Ìbọlọ́run alágbára tí ń fa lágbára lágbára, tí fi ń lo agbára lórí ẹni tí ò lágbára, tálágbára wá ń wò wípé òun lágbára, òun sì lè fi àjẹni tí ò lágbára. Àmọ́ lọ́wọ́n ọba alágbára, ọba ọ̀gá àgbà, yóò wá máa wo alágbára pé agbára tọ́ ọ nínà lè padà di ọ̀lẹ, tí sì sọ ẹni tí ò lágbára náà dá lágbára, tẹ́jọ́ wá lágbára bákan náà. Àmọ́ gbogbo agbára tí gbogbo yín bá wá ní, èmi ni alágbára tó ju gbogbo alágbára lọ. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa, ètò Ọ̀nà Ọ̀la. Fọlọ́nsọ ìrìn lọ́dọ̀ màmá tó bí lọ́mọ, Ayọ̀dèjì rìn lọ́dọ̀ bàbá ẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn tèmi, oníṣẹ́ àrà lolúwa Adébáyọ̀ OLA ńlọkọ tèmi. Èmi lọmọ ìyá kọ̀ǹkọ̀, ọmọ ìyá kọ̀ǹkọ̀ rẹ̀. Ṣé ìgbàgbé ibi tá a bẹ́tò dé? Yorùbá bọ̀ wọ́n níbi tá a bá roko sí, ibẹ̀ náà là á fà bọ́ sí. Ètò Ọ̀nà Ọ̀la, mo ti jó yé wa pé ojúpọ̀nà méje làátọ̀ tá a fi ń débi ọ̀la ẹni. Ojúpọ̀nà àkọ́kọ́ òní ìtẹ̀lẹ̀ wàràkà ọ̀la, ọ̀nà wàràkà ọ̀la, ọ̀pá ìrẹ́kù ọ̀la, arúgàfíò ọ̀la, arúgbàsọ ọ̀la. Ẹlẹ́ẹ̀karùn-ún àrúgàfíò ọ̀la, nígbà tẹ́lẹ̀ kẹfà jẹ́ àdáyébá ọ̀la. Ẹlẹ́ẹ̀keje òun ni mo pè ní afádùn sẹ́gbẹ̀rà ọ̀la. Orí alákọ̀ọ́kọ́ ńlá wà tí mo pè ní ìtẹ̀lẹ̀ wàràkà ọ̀la. Ẹ ti rántí ìtàn Àkànní tí bàbá rẹ̀ máa ń jí nǹkan wà. Ẹ ti rántí bákànní sí ń lọ ṣiṣẹ́ nínú oko kan tó sì pàdé ẹni tó fún un lódìdí góòlù. Tákànní ò padà rí góòlù ọ̀hún mọ́. Ǹjẹ́ Àkànní padà rí? Àkànní ò rí góòlù ọ̀hún. Àkànní wá wò pé òun ò tún ṣiṣẹ́ alágbàṣe mọ́, àlọ́ òun ò báyàn kọbè mọ́, bẹ́ẹ̀ lòun ò báyàn sanko mọ́, òun ó yàtọ̀ lọ́ máa gbìyànjú nǹkan mẹ́rin ni. Àkànní wá gbalé olówó kan lọ, ńlọ bá olówó ọ̀hún tún lè ṣe, ńlọ sọmọ ọ̀dọ̀ níbẹ̀. Ń bá gbèsè ayé rẹ̀ lọ́jọ́ bá rówó yóò jẹ púpọ̀, ìjọ́ tí ò bá rówó yóò jẹ kékeré. Bàbá olówó yìí ń tọ́jú rẹ̀ dáadáa. Àkànní ò wọṣọ tó dọ̀tí mọ́, àmọ́ gbèsè ayé rẹ̀ náà kúrò lójú kan o. Ó kàn àkọ́kọ́ ó kàn sí pé ká máa ṣiṣẹ́ ní oko olóko kó tó di páàrọ̀ ọwọ́ tìbẹnu, èyí ò ní lókù ń bẹ̀, inú lílo ti ń ṣiṣẹ́. Àkànní ń bólówó ṣiṣẹ́, Àkànní ń bá olówó, ń bá ọlọ́rọ̀ tún lé ṣe. Àmọ́ gbò dọjọ́ kan, ọ̀rẹ́ olówó wá, olówó wá, ó wá pé ọ̀rẹ́ mi, ó yá, jẹ́ ká tètè máa lọ síbi tá à ń lọ. Ó wá ní, ẹ jọ, mo ní kí ọmọ ọ̀dọ̀ mi kó bá mi mú nǹkan kan. Ó kàn pé Àkànní, Àkànní, Àkànní sáré gìlàgìlà, ọ̀gá mi, òun lélẹ́yìí. Ọ̀rẹ́ bàbá olówó yìí wò lọ dáadáa. Ó ní, Àkànní, kí ló dé? Ṣé o wá bá ọ̀rẹ́ mi dòwò pọ̀ ni àbí kí ni? Ó ní, bẹ́ẹ̀ lábí ni bọ́ọ̀rẹ́ ń dòwò pọ̀, mo tún ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀ ní. Òun ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, góòlù tí mo fọ́n ó ti sọ̀wọ́ náà dolówó, ti sọ́ dọlọ́lá, ó bẹ́ẹ̀ ló ti sọ́ dọlọ́rọ̀. Ó yẹ kí wọ́n náà ó ti máa gbà sọ́dọ̀ kan máa iṣẹ́ lọ́dọ̀ rẹ̀ ni, ó sì wá dẹni tí ń tún ṣiṣẹ́ lábẹ́ èèyàn. Ó ní bẹ́ẹ̀ làá bí ni, bẹ́ẹ̀ ti fún mi ń góòlù tán lọ́jọ́ náà tẹ́ ẹ bá ti yín lọ. Bẹ́ẹ̀ ni mo wò ó pé èmi tí mo fẹ́ lọ ta góòlù tèmi ní ó dolówó, kò yẹ kí n lè rùn débẹ̀, ń gbò jẹ́ pé mo ti sanko látàárọ̀, àágùn ti wà lára mi. Mo wá bẹ̀wù kalẹ̀, mo ra fi góòlù ọ̀hún lé lórí, mo ṣe lọ́jọ́, mo lọ wẹ̀. Ìgbà tí mo bomi lura tán tí mo padà dé, ha, ìrí góòlù mọ́. Ọkùnrin olówó yìí fọ́ lẹ́rán wò ó pé Àkànní ò rí góòlù mọ́, àmọ́ nínú èròǹgbà mi, àlówù mi sẹ́ kí wọ́n ní odò lówó lónìí tó ti wá bá mi pàdé yìí, Àkànní ó ti dolówó. Yorùbá ní bá a bá dáṣọ fọ́lẹ̀ á pa á láró ni. Bàbá olówó yìí tún tọ́ bàpò, ó tún mú góòlù tó ju àkọ́kọ́ tó ń fún, ó tún mú jáde. Ó ní Àkànní gbà. Àkànní gba góòlù, inú Àkànní dùn, ó dọ̀bálẹ̀. Ọ̀rẹ́ olówó ní mo fún ọ ní yọ̀dá máa lọ, kódà èmi náà ó tún fún ọ lódidi owó. Sọ̀rọ̀ pọ̀ ẹsẹ̀ lo ọrún ni èyí ò ní ọjọ́ 5, màá wá sanwó odidi òṣùpá kan fún ọ tí ń soṣù kan. Inú Àkànní dùn, ó bá tiẹ̀ lọ. Àkànní kó sínú ọkọ̀ ojú omi, ọlọ́kọ̀ ló kó èèyàn méjì, Àkànní ń sanwó èèyàn mẹ́ta. Kódà kó jẹ́ pé mi nìkan lọ́fẹ́ máa gbé lọ, ẹ̀wọ̀ ẹja máa lọ, èrò méjì tó kù àtẹ̀mí ó jẹ́ mẹ́ta, àbí ń fún yín lówó èèyàn mẹ́ta. Ó bọ́ sínú ọkọ̀ ojú omi. Wọ́n mú òbèlè, wọ́n fi ń tukọ̀, ó di ìwàjà ìwàjà. Nígbà tán dá àárín méjì, wọ́n ti ń wo òpin odò ọ̀hún. Inú Àkànní ti dùn pé ha, kí n bọ́lẹ̀ nínú ọkọ̀ ojú omi lọ ta góòlù, èmi náà dolówó. Ní ti ń dámọ̀ràn pé ń kọ́lé báyìí, ń kọ́lé báyìí, ń ra mọ́tò báyìí láṣẹ Èdùmàrè. Lórí tó ti wà lọ́wọ́ yín tẹ́lẹ̀ ò ní bàjẹ́, èyí tẹ́ wá ń tẹ́wọ́ sọ́lọ́run ọba mi ìmẹ̀dá ìṣẹ̀dá ọba mi òmìnir ya mi, èyí òun náà ó tún tẹ̀ yín lọ́wọ́. Bọ́n ṣe fẹ́ẹ́ dé ibi etídò, wọ́n ti ń wo etídò lọ́ọ̀kan, inú Àkànní ti dùn. Láfẹ́fẹ́ tá a wí bá dé, wàjà, ẹni kí ló ṣe wàjà?
Ọkọ̀ ojú omi dànù. Àkànní ní góòlù góòlù. Bàbá ọlọ́kọ̀ ojú omi ní gbogbo wa ti dànù, Ọlọ́run gan ló yọ wá. Àwọn ní ẹ dákun, bó mo sì fẹ́ rí góòlù mi. Ó ní ẹ kó sínú ọkọ̀ ojú omi padà, ẹ jẹ́ kí n tún tu kí n tukọ̀ lọ, bóyá odò ti sàn lọ sí abalabi tá a ti ń bọ̀. Àkànní sì bọ́ sínú ọkọ̀ ojú omi ní ó di ìwàjà ìwàjà. Torí ìjọba àkókò, nígbà ó bá tún di ẹ́písòdù ẹlẹ́ẹ̀kẹta, ẹ mọ̀ mọ̀ ǹjẹ́ Àkànní padà rí góòlù ọ̀hún gbà tí wọ́n débi tán ti ń bọ̀, àbí sáàrin méjì ni wọ́n ti rí góòlù ọ̀hún ni? Ṣé wọ́n rí? Ṣé wọn ò rí? Nígbà tó bá di ẹ́písòdù ẹlẹ́ẹ̀kẹta, ẹ mọ̀ mọ̀. Wọ́n ní kólókìtì ó wá tàkìtì, ó ní ẹjẹ́ rò ó pé bíbà torí pò ń mọ iye àtẹ́wọ́ ni. Nílé iṣẹ́ tiwa White Crown TV, àmọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wa wò ó, ẹ̀ ń bá wa ṣe àrẹ̀, bẹ́ẹ̀ lẹ̀ ń bá wa láìkí ẹ̀ láṣẹ Èdùmàrè. Gbogbo ntẹ́yìn náà mọ́mọ́ ní èyí ò ní sẹ́tẹ̀yìn náà ń ṣe tẹ̀ fi ń rówó láṣẹ Èdùmàrè, ọ̀nà òun ò ní di o. Yóò mọ di dáadáa, tọmọ ará yóò mọ ṣùgbọ́n ayé tẹ́yìn náà ó sì mọ dolówó tẹ́ mọ dọlọ́rọ̀ ni. Ètò ọ̀nà ọ̀la ẹ̀ máa gbọ́ torí pé ó dáa pọ̀. Fọlọ́ ń sọ yín rè lọ́dọ̀ bàbá tó bí lọ́mọ Ayọ̀dèjì rè lọ́dọ̀ màmá ẹ̀ lọ́dọ̀ ẹ̀yìn tèmi oníṣẹ́ àrà lolúwa Adébáyọ̀ OLA ńlọkọ tèmi. Èmi lọ́mọ ìyá kọ̀ọ̀kan, ọmọ ìyá kọ̀ọ̀kan rẹ̀ ire o.